Ah, kí la tún kàn yìí kẹ́ ẹ? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí o.
Ah. Ah. Ọlọ́run àfogun jà wá o. Ah.
Ẹgbọ́n kùtùkà yìí máa kó sínú àpò ní.
Ẹgbẹ́ ọdún wọn o.
Pé báyìí ní. Tó bá dẹ̀rẹ̀ àpò ẹyẹ ẹmọ kámọ́ká ń di pẹ̀lú máa kákàdá gbogbo ẹ̀ sínú mọ́tò. Ó yá wọn fún ọkọ̀ bọ̀.
Kí la fẹ́ kó ló ilé rẹ̀?
Àyà kò sínú ọkọ̀ wa náà ni. Àyà kò sínú ọkọ̀ wa ni.
Wọ́n á náà sọ́jà àwọn ọmọ ọlọ́rọ̀. Táwọn ilé gan látọ̀ tán wọ̀. Iṣẹ́ ìdìbò.
Security wọn wọ́n yẹ àwọn.
No, ó lè yà lọ gba òun tòun.
Ẹjọ́ fàdá rẹ̀.
Àwọn kìnìún fi mú ẹ̀rọ bọ̀. Tó àwọn Yorùbá nation.
Pẹ́pẹ́ ṣe ni. Pẹ́pẹ́ ṣe ni.
Pẹ́pẹ́ ṣe ni.